Àtúbọ̀tán. Àtúbọ̀tán ẹ̀dá. Gbogbo ohun tá a bá ń ṣe láyé, kò sẹ́ni tó mọbi tó wọ́n padà sọ ẹ̀rù kà. Lọ́jọ́ tí Fáráò ń bẹnú ayé, kò má pàtúbọ̀tán òun nú omi ni ó padà parí sí. Àtúbọ̀tán. Ẹ lọ kàtàn Hẹ́rọ́dù nínú Bíbélì. Àtúbọ̀tán rẹ̀ kò padà mọ̀ wípé ìdin ni ó jòkó òun àyè òun. Bá a bá sì ní atúkàtàn Jésébẹ́lì, ìyẹn jọ lórí àwọn àjẹ́, ìyàwó ọba Áhábù ló jẹ́. Òun náà lo ayé nílòkulò, òpin ayé dé bá. Lọ́jọ́ tí Jésébẹ́lì yìí kú, àtúbọ̀tán tiẹ̀ náà mà dáa. Ajá ló jòkó ẹ̀ tegun-tegun. Àtúbọ̀tán ẹ̀dá. Kò sẹ́dá tó mọ ohun tí ó ṣẹlẹ̀ sóhun lọ́la. Ló fi jẹ́ pé ẹ̀jẹ̀ agbélé ayé jẹ́jẹ́. Gbogbo mo lè gòkè mo lè sọ̀. Àtúbọ̀tán ló sì jà jù. Wípé lọ́jọ́ tá a bá kú, kí lọ́mọ aráyọ́ fẹ́ sọ nípa wa. Àwáyé ikú kan ò sì sí. Iyẹ̀pẹ̀ lèmi àti ìwọ. Bó bá wá dọjọ́ ọjọ́ kan, gbogbo wa la ó padà wá dèrò pẹ̀. Ló fi jẹ́ wípé àtúbọ̀tán a sì máa bà mí lẹ́rù, nítorí kì í ṣe inú nǹkan téèyàn ń fọkàn balẹ̀ sí pé báyìí làtúbọ̀tán mi ó ṣe rí. Àtúbọ̀tán òun ni ó jẹ́ ilé ìtàn kan wá sí wa lórí ohun tí wọ́n ń pè ní àtúbọ̀tán, nítorí ohun tó yẹ ká máa belúwa sí ni. Ó rí báwọn mùsùlùmí bá ṣàdúrà títí tí wọ́n ní káyé ó san wá, kọ́run ó sì gbè wá, nítorí àtúbọ̀tán yìí náà ni. Kò sẹ́ni tó mọbi tí ó padà sọ ẹrù kalẹ̀ sí. Kíkú ọkáṣẹ́ni mọ́ wa lọ́wọ́ ní ká máa bẹ̀lú wa. Ó rí wòlíì Ọlọ́run kan wà, gbogbo ọjọ́ ayé rẹ̀ ó fi sí Olúwa ni. Bẹ́ẹ̀ ni abọ̀rìṣà kan wà, gbogbo ọjọ́ ayé rẹ̀ ìfi ń gbé pèsè ọ̀kàkà ẹbọ tí kagún láyà ni. Àmọ́ lọ́dọ̀ gbogbo wa, ta la mọ̀ tí ó wọná, ta la ẹni tá a mọ ẹni tí náà torí rẹ̀ jò gerigeri, níbo la mọ̀ táwọn méjèèjì ọgbẹ̀rù ká. Ìrìn àjò gbé wòlíì yìí, ó ń lọ níjọ́ kan, ó rìnrìn àjò. Wòlíì rìn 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 rìn, ó rẹ̀ ẹ́, ó débì kan láàjìn, ó ní kóun ó sinmi lẹ́gbẹ̀ẹ́ igi kan. Ẹ̀gbẹ́ igi tí wòlíì ti sinmi, àṣé igi ọdán tó sinmi ń bẹ̀ yìí, ibẹ̀ ni títàn dé bá. Ó wá jẹ́gi tí àwọn abọgibọ̀pẹ̀, àwọn abọ̀rìṣà tó ṣe pé ibẹ̀ gangan lójúbọ wọn. Àwọn abọ̀rìṣà jí, wọ́n rí òkú ńbẹ̀. Ṣó mọ̀ pé gbogbo èrò ọkàn wọn ni wípé ṣé èso lóòṣà wa rèé? Wọ́n gbé pápápá, wọ́n lọ sin. Wọ́n sin sínú gbóòrúmọlẹ̀, wọ́n sin sí ìgbàlẹ̀, wọ́n sin síbi tí wọ́n ń sin àwọn aláṣekù sí. Wá bí mi lọ́dọ̀ tiẹ̀, ṣẹ́ni náà ni. Àdìtú ni bàbá ọlọ́gbọ́n, èjì ogbè ní bàbá àwọn ọ̀pẹ̀lẹ̀, àgídìgbò nílùú àwọn apòwe. Ọlọ́gbọ́n ni kó máa bá mi ká lọ, ọ̀mọ̀ràn ni kó mọ̀ díẹ̀. Mo nílò ìdáhùn. Ó gbọ́, wọ́n sin wòlíì yìí, ẹni Ọlọ́run yìí, àáfàá yìí, wọ́n lọ sin sígbàlẹ̀. Orí gbogbo ìgbà tí wọ́n bá ti wá ṣe pèsè nídìí igi yìí, gbogbo àwọn tí wọ́n ti Tẹrígbaṣọ tí wọ́n jẹ́ àwọn awo, wọn a máa lọ tepo sí wọn lórí nínú ìgbàlẹ̀ tí wọ́n sin wọ́n sí yìí. Wá bí mi, ṣẹ́ni iná ni àbẹ́ni àlìjánà? Ló fi jẹ́ wípé gbogbo àwa tá à ń jà sẹ́sìn lónìí, àmọ́ ibi tá a parí iṣẹ́ wa sí, kíkú ọ̀ka ṣẹ́rí mọ́ wa lọ́wọ́ ní ká máa bẹ̀rù bàbá. Ó wá rí ìran babaláwo kejì, ìyẹn rìnrìn àjò, òun náà rìnrìn rìn, ó débì kan, ó rẹ̀ ẹ́, ó wá rí bì kan tí wọ́n gbá tọ́mọ́ tónítóní, tí wọ́n ṣe lọ́jọ̀, tí wọ́n fi igi dá, tí wọ́n fi igi dá, tí wọ́n láǹfààní, tí wọ́n mọ ibi àmọ̀ ìpele búlọ́ọ̀kù méjì méjì. Ah, ó wò pé bíbà yìí ẹni rèé ń bì yìí. Babaláwo abọ́gibọ̀pẹ̀ yìí ó tẹ̀sẹ̀ wọbẹ̀, ó sùn pé á kóun tiẹ̀ gba fẹ́fẹ́ díẹ̀ ń bì yìí. Abọ́gibọ̀pẹ̀ yìí nígbà tí ó ṣe ọlọ́jọ́ débà ń bẹ̀, ó kú. Ìgbà tó kú, àwọn èèyàn tí wọ́n fẹ́ wá kírun àṣùbà, àwọn jí wọn báyàn nínú bí yìí, ibi tó kú sí yìí, ibi tí wọ́n ti ń kírun tá a lè pè ní mọ́ṣáláṣí wọn ni. Ó ṣe ha ó rí àwọn àáfàá tí ń bẹnu mọ́ṣáláṣí ìmáàmù, wọ́n gbẹ́lẹ̀ pápápá, wọ́n wẹ̀ fún, wọ́n sì sin ní bá a ṣe ń sin mùsùlùmí. Wá bí mi, àtúbọ̀tán babaláwo mọ́ṣáláṣí ló parí iṣẹ́ sí, àtúbọ̀tán àáfàá òun parí iṣẹ́ sígbàlẹ̀. Wá bí mi, ta ló mọ ibi tó wọ́n parí iṣẹ́ sí, ta ló mọ ibi tí ó sẹ̀rù ká? Ló fi jẹ́ wípé àtúbọ̀tán ó ṣàgbà gbogbo wa o. Gbogbo ohun tá a bá ṣe nílé ayé yìí lọ mọ̀ pé kò ní gbé. Aburú kan ló ṣe ní lọ mọ̀ wípé àwọn ẹ̀dá èèyàn ò ní gbàgbé. Wá lọ rántí pé ọba tí ó ṣẹ̀san kò ní kú. Gbogbo ohun tá a bá ṣe lápadà wá kẹsàn rẹ̀. Ṣọmọ wípé àtúbọ̀tán àwọn ajé àṣàbùlẹ̀ káf wo àtúbọ̀tán ohun tí wọ́n ṣe tá a fi sọ wọ́n di wípé àwọn ajé eléyìí o, àyà wọ́n sọ́tọ̀. Àtúbọ̀tán orí bẹ́ẹ̀mi àti ẹ bá ti ń jí, bá a bá ti tọrọ pé káyé wa dá, yá mọ́ láǹfààní ká sì mọ́ tọrọ wípé àtúbọ̀tán wa kó sunwọ̀n. Àkànbí, ó dàbọ̀ yín bàbá, ó dàbọ̀ yín ìyá, ó dàbọ̀ yín ẹ̀gbọ́n, tẹ̀wé àbúrò.